Àràbà tí wọ́n wà lẹ́yìn ọgbà tí ò jẹ́ kọ́gbà owó, ká máa dúpẹ́ lọ́wọ́ wọn ni o. Àwọn tó dàbí èjìká gangan lápá tiwa tí ò jẹ́ ká ṣorí dọ̀rọ̀ mi lọ́nu wa níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn BGI TV, fún gbogbo bẹ́ẹ̀ ṣe dúró tì wá jalè ọdún 2023 tàtújọ wá fàyọ̀ wọ́dún 2024. A máa dúpẹ́ o, a dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín, bẹ̀rẹ̀ látòrí gbogbo ẹ̀yin alátìlẹ́yìn wa, Fox SLS Travel and Tour, FOX, àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Àdùnní Gold, Omega Logistics, Najim Ogunleji, ìyẹn Najestor Store, àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun lọ́wọ́ tẹ̀yìn náà. OEA Aba, àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ tẹ̀yìn náà. Bákan náà, lórí àwọn tó ṣèwé Enough is Enough on Domestic Violence, àdúpẹ́ o. Ṣẹ̀wádìí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ fìgbà gbogbo jókòó tì í, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ yìí ni tàbí lókè òkun, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ̀ kórè oko wálé o. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo ọmọ lẹ́kún oṣù òjíire pátápátá, gbogbo ọmọ Yorùbá, lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ ìkànnì BGI TV, Alhaji Sabru Adébáyọ̀ Aláwìyé, òun náà ni gbogbo àwa tá a wà ní ìkànnì BGI TV là ń sọ wípé àkú ọdún, àkú ìyèdún ọdún 2024, ìròyìn ayọ̀ là á máa gbọ́ o. Ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ṣe pẹ̀lú wa, ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ o lọ́dún 2024. Ẹ máa bá wa pé, ẹ máa bá wa ṣíà rẹ̀ lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ibẹ̀ láwa o tá a ti ń gbé dábí ẹdun, tá a ń rọ̀ bí òwe lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, bákan náà lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Lọ́dún 2024 yìí, èmi àti yín, ọpọlọ wa ò níjọba, ọdún ayọ̀ la ó ṣe o. Happy New Year.